Radiyallahu anhu. Abdurrahman bin Awf bá ní ọ̀dà èmi yọra mi. Ńgbà yìí pé wọn ò wá ẹyẹ ńbẹ, wọn ò wówó ńbẹ. Àwọn ní hádà irú èyí táwọn Professor Olóyèdè ń sọ fún yín láàárọ̀ ni. Interest Islam ló wà lẹ́mìí tiwọn, kìí ṣe dú ọ̀dà. Ó ní wọ́n bá rí bẹ́ẹ̀, mo yọra mi. Àmọ́ àti agree pé ńgbà mo ti yọra mi o, ẹ̀mí ló kù tí ń mú kan nù ẹ̀yin méjèèjì. Wọ́n làwọn gbà bẹ́ẹ̀. Kò tán síbẹ̀ wọn o. Ìtàn tó lákọọ́lẹ̀ ni o. Wọ́n ní for the next sẹ́mọ̀kéjọ́ mẹ́ta ni Umaru fún wọn. Gbogbo èyí tá à ń wí ìjọ alákọ̀ọ́kọ́ Umaru kú gbàrà ńjọ́ tó kú ni gbogbo eléyìí ṣẹlẹ̀. Abdurrahman bin Awf ó wá kéde ẹnìkan kan nù àwọn méjèèjì lọ́jọ́ kìíní, lọ́jọ́ kejì. Nígbà tí ó fi dijọ́ kẹta, ẹ pé kí ni wọ́n ní Abdurrahman bin Awf ń ṣe? Gbogbo ẹni tí ó ní làákàyè tá a lè bi pé kí ló rí sàn méjèèjì yìí. Wọ́n lé Abdurrahman bin Awf wà ń lọ bá wọn. Wọ́n lọ bá wọn. Kódà lákọọ́lẹ̀ àwọn tó kọ̀ tán ní wasa'ala nisaa fi juhurihinna. Kódà Abdurrahman bin Awf ibi táwọn obìnrin, àwọn obìnrin ìgbà náà, wọ́n yé jáde máa rò pọ̀ mọ́ àwọn ọkùnrin báyìí, wọ́n nílé tiwọn nínú ilé, wọn ò ní àyè pé àyè àwọn obìnrin ni. Abdurrahman bin Awf ní ẹ jẹ́ ń bá wọn sọ̀rọ̀. Ó bi àwọn obìnrin tí ń bẹ nínú ilé wọn pé inú Usmanu àti Ali, ta ni wọ́n náà rò pọ̀ yóò lead wa? Consultation. After 3 days of consultations, Awf ó ní bí ẹ bá ṣe bóyá èèyàn méjì àbí mẹ́ta, gbogbo àwọn tóun bí Usmanu ni wọ́n mú. Ó sì sọ bẹ́ẹ̀ fún Usmanu, ó sọ bẹ́ẹ̀ fún Ali náà. Ali lọ́kọ́ ṣe bẹ́yà fún Usmanu pé bọ́ bá ti rí báwọn yá náà nù. Ní táwọn sọ̀hábì ànábì ṣe nù. Ridwanullahi ta'ala alayhi. Tọ́. A ti yan democracy. A ti yan kíni? Kò sì ń repeat ẹ̀. Kò necessarily mean ni pé ńgbà tá a bá ti ní democracy ò dáa, election ò ṣe kíni? Election ò dáa. No. But the dilemma táwa ń face ní Nàìjíríà nísìnyí, òun ni a fẹ́ selection tá a rẹ́ rí kọ́ dáa. Àwa fẹ́ ṣe nínú ètò ìjọba tí ò dáa. Sẹ́rí pé dilemma ni? Election in a democracy. Aha. Èyí ń làwọn àlùfáà lágbàáyé. Kìí sọ̀rọ̀ Nàìjíríà nìkan. Ntí máa sú mi lọ́rọ̀ wa Nàìjíríà bíi ni pé a máa behave bí ipa wa la gbé Ìsìláàmù kalẹ̀. Ní Ìsìláàmù tí wọ́n ti ń ṣe lẹ́gbẹ̀rún tó lé lẹ́gbẹ̀rún ọdún. A wà múra kankankan pé bẹ́ẹ̀ bá ṣe ń tèmi wíhun. Kọ́dà wọ́n yọ yẹn kó nu Ìsìláàmù ńgbà mí. Àbí wọ́n yọ kó nu súnà. Ọlọ́run yọ ṣàánú wa ńlẹ̀ Yorùbá yìí. Lágbàáyé, àwọn àlùfáà ti fojú wò ó. Àrínú àwọn àlùfáà táwọn wà lórí pé a election dá lóòótọ́, àmọ́ ń gbò ti di pé nù democracy lẹ́ẹ̀tì ṣéun kò dá mọ́ náà nù. Àwọn náà ń bẹ, àmọ́ minority ni wọ́n lágbàáyé. Minority ni wọ́n ní gbogbo àwọn àlùfáà lágbàáyé. Èyí tí majority àwọn àlùfáà lágbàáyé tí wọ́n wà lórí ẹ̀, òun ni pé bọ́rọ̀ bá di ọ̀rọ̀ election in a democracy, àwọn ló kù gbèsè kan tẹ́ gbé o. Ó kù gbèsè kan tí tẹ́ gbé. Kí ni gbèsè náà? Kí ni outcome rẹ̀ fún mùsùlùmí? Participation or non-participation? Àwọn ìlú tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ tí wọ́n fi lọ bí àwọn àfáà tí ń wí lágbàáyé bákan náà ni wá pẹ̀lú Nàìjíríà yìí. Democracy ni wọ́n ń lò ní Algeria. Democracy partly ni wọ́n ń lò ní Kuwait.
Àwọn náà elect àwọn parliamentarians wọn ni. Àtàwọn ìlú míì tó rí bẹ́ẹ̀, àwọn wọ̀nyí náà ni wọ́n gbé àwọn àlùfáà tí wọ́n fi dáhùn pé a ẹ wò kí ni outcome, ẹ participate àbí kí ni àbẹ́ ẹ̀ ní participate. Kí ló fà á? Wọ́n nítorí pé ìlú ẹ̀rí nínú sẹ̀ríà, wọ́n ń pe kíní kan ní irtikabu akhafi ad-dararayn. Irtikabu akhafi ad-dararayn. Sẹ̀ríà ní bá a bá rí ntọ́ da ká sáré sí, bá a bá rí ntí ò da ká jìnnà sí. Ńjọ́ tí ntọ́ da àti ntí ò da bá papọ̀ ńkọ́, bí election tó wọnú kíni democracy. Èmi ò rí àfa kan nínú àwọn àlùfáà láti jọ̀hún dòní tí ò faramọ́ principle irtikabu akhafi ad-dararayn. Pé ńjọ́ tẹ́ ẹ bá wá rí i pé à bá a bá yà sí báyìí kò dáa, bá a bá sì la yà sí báyìí náà, á rí wí sóhun náà. Kí ni tí wọ́n ń wí fún wa ni pé bí gbogbo Nàìjíríà bá a bá panupọ̀ nísìnyí pé àní bá wọn dá sí, aburú ń bẹ ń bẹ, ìwọ́tọ̀ ọba mà lọ́ọ́ yà mà. Bá a bá sì ní a bá wọn dá sí, aburú tí ń bẹ ń bẹ àwa náà ń rí i. Kọ́ìdà sẹ̀ríà wa ni pé àwa wọ́n wò nínú àwọn aburú méjèèjì yìí, èwo ló fúyẹ́? Èyí ń la wà fara mọ́ káfí lè ward off èyí tó ṣe kíni, èyí tó burú. Ẹ má bínú, ń ṣe ìbóyà yìí. Àwọn eléèbó ń pe kíní kan ní existential threat. Yes, existential threat. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ń wí wọn Lárúbáwá, wọ́n gbọ́ báwọn. Al-khataru al-wujudi, al-khataru al-wujudi, ewu tí ó lè jẹ́yàn ọmọ sí mọ́. Ebi Nàìjíríà yìí náà ni à ń gbé. Àwọn kan bá wa fà débi pé kódà sẹ̀ríà àfẹ́ gbọ́, àmọ́ ẹ lè manage Islamic law. Níbo wọ́n ti ń ṣe yìí láyé? Ẹ sọ fún mi. A ní very peculiar circumstance ní Nàìjíríà tí mùsùlùmí Nàìjíríà, particularly Yorùbá ọba mọ̀, ọlọ́mọdé nǹkan ṣe wá o. Níbo ni wọ́n ti ń ṣe yìí o? As far back as 2000 and something, bóyá 2001 or 2, lọ́dọ̀ yín ní London, wọ́n dá báǹkì kan kalẹ̀, wọ́n pè ní Islamic Bank of Britain. Ó wá di bí ọdún 10 sígbà wọn, Jaiz Bank lòun dé Nàìjíríà, wọ́n ní ọ̀sáyè pé Nàìjíríà ṣèlú mùsùlùmí. Ẹ dákun, ṣe an existential threat. And ọlọ́mọdé ó léètì gẹ́gẹ́ bí Professor Olóyèdè ti wí, ọlọ́mọdé ó léètì àtó gbọ́ yé bẹ́ẹ̀. Ọmọ ìyá mi, má fi Nàìjíríà wé Saudi o nínú tá à ń sọ yìí o. Islam ò lè ever, ọlọ́mọdé ara burú, Islam ò lè face existential threat ní Saudi. Ọlọ́run ò ní járí náà kànga. Àmọ́ pẹ̀lú àwọn nǹkan táwa ti ń rí yìí, táwa mẹ́, tá a jọ ń jòkó náà ni ó tún le tó báyìí. Láìpẹ́ yìí, halal market, ìjọba làwọn rí i pé àwọn leading nations in the world ní halal market today, China, US, UK. Wọ́n wá wí fún ìjọba, ìjọba ní kí ló ṣubú tẹ̀ wá, Nàìjíríà wá ní sùúrù bẹ̀rù a market of over $1 trillion. Ẹbẹ́ yìí náà gbọ́, wọ́n kéde pé wọ́n launch ẹ̀ ọkọ̀ la wà láì wọ́n dàrú. No, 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 wọ́n ṣe lè máa ṣe halal, ìjọba ṣe lè máa dá sí halal, ìjọba tí ń dá sí halal ní US, ìjọba tí ń dá sí halal ní China, ìjọba tí ń dá sí halal ní Japan. That is who we are. Bàbá máa tanra wa lókun. That is who we are, and it's unfortunate parí báwọn. It's very, very unfortunate parí báwọn. Àmọ́ kó lórí ó dorí ẹ̀ mú o.
Èmi gbà pé ewu ẹ̀pa wọn ti à ní dá sí a ọ̀burú ọ̀burú jẹ́wu pé àdásí lọ o. N táwọn àlùfáà ń wí nìyẹn. Fatiwa yìí ni bàbá wa Muhammad ibn Salih ibn Uthaymin ni wọ́n ṣe fáwọn ọmọ ìyá wa tó wá láti Algeria ń gbà ní àwọn tó wá láti Kuwait. Kọ́dà bàbá ní èmi ò sọ pé ẹ lọ participate nìkan o, bọ́rọ̀ bá rí bẹ́ẹ̀ ti rí yìí, mo rí i pé dandan ni kẹ́ ẹ participate, torí pé bẹ́ẹ̀ bá yọwọ́ ń bẹ̀ yányán, ẹ yọwọ́ ń bẹ̀ lẹ lórí báyìí, bọ́bá wa kọ àwọn nìkan bẹ̀ ńkọ́. Ah, despite the fact pé professor of Arabic and Islamic Studies ní registrar JAMB, làwọn kan tún ní kọ́ọ̀sì àti máa pé lọ yọ ìjáàbù, because ó yẹ ká mọ bá a ti rí o. A kò dùn má wa náà bẹ́ẹ̀, but a lè deny rẹ̀. This is our reality, this is who we are. Eléyìí làwọn àlùfáà lágbàáyé, majority àwọn àlùfáà lágbàáyé ni wọ́n wà lórí ẹ̀ pé ibi ọ̀rọ̀ yín bá wọn à ẹ yọwọ́ kó mbẹ̀ yẹnyẹn, ntí ọ́ landi sí ó léwu fún yín jẹ́ ìtẹ̀ ń bá lọ yìí lọ o. Sẹ̀rí àfaramọ́ kẹ́ ẹ mú kínni ewu tí ó fúyẹ́ kẹ́ ẹ fi ti ewu kínni ewu ńláńlá dànù. Àwọn ẹ̀rí eléyìí náà wá pọ̀ kánrin kẹmẹ́rù àwọn àfáà yìí sọ̀rọ̀ fẹ́nu o. Àwọn ẹ̀rí irtikabu akhafi ad-dararain, ẹ jẹ́ ń wí kan fún yín bẹ̀ nítorí àsìkò. Nínú àdìsí anabuwa Muhammad sallallahu alayhi wa sallam, ìyá ńlá wa Aisha náà ló tún gba hadith yìí wá, hadith tó lẹ́sẹ̀ ńlẹ̀ gbáà ni o. Qalat Aisha radiyallahu anha, qala nabiyyu sallallahu alayhi wa sallam, lawla anna qawmaka hadithu ahadin bijahiliyatin lahaddamtu al-ka'bata wa ja'altu laha babayn. Wọn là anabi wo Kaaba sùn níjọ́ kan báyìí, anabi wa ni ah, bá Anabi Ibrahim ti kọ́ Kaaba kọ́ yìí. Anabi dún Kaaba báyìí, ó wá ń wo Kaaba yìí sọ pé kíni sẹ́mu ká Anabi Ibrahim ló kọ́ Kaaba àbámọ̀ bẹ́ẹ̀. Anabi ni a bó ti kọ́kọ́ yìí, àwọn Kùrẹ́ṣì wọn padà tún kọ́. Sẹ́mu pé ntí the next question nígbà ńgbò pé yín lẹ wà ń bẹ̀ lónìí, ẹ dá padà síbí. Anabi wa ní ìní lè ṣe bẹ́ẹ̀ torí pé àwọn èèyàn yìí wọ́n ṣẹ̀ṣẹ̀ kó nu jáìlì ni. Bí n bá wá kó jígà tí mo kó kíní lu ilé lọ́run wọn ni àwí fún yín tẹ́lẹ̀, ilé Ọlọ́run ló kù tí ń lù ní. Anabi ní nítorí tí mo fi lẹ́nu o, kí ni ń sọ fún wa ni aburú méjì àmọ́ kan sàn. Wọn ò gbé Kaaba kó nbí ọ wà, ẹnu pé ibi ọ yẹ kí wọn fi kún wọn ò fi kún ni. Aburú kan lè yíwọn tí ò rújú. Aburú tá anabi wá rí kó burú jù yíwọn lọ ni pé káwá wo kápá máa ṣe kí ni a máa tún kọ́. Anabi ni ẹ fi lẹ̀ báwọn sallallahu alayhi wa sallam. Ara ẹ̀rí táwọn àlùfáà máa mú wa nù. Kódà nínú al-Qur'an al-Karim àmọ́ mẹ́rin mi náà wà. Wọn lóluwa ní wala tasubbu alladhina yad'una min dunillahi fayasubbu Allaha adwan bighayri ilm. Olúwa pàṣẹ fún wa pé ẹ gbọ́dọ̀ bú òòṣà táwọn kan ń sìn o. Bọ́ba yìí pé ńgbà tẹ́ ẹ bá ń bú òòṣà wọn, wọ́n wàá máa bú Ọlọ́run tì í náà. Jàmá, ẹ má bú kíni, torí bẹ́ẹ̀ bá bú òòṣà yín, wọ́n wàá bú ta ni. Bíbú àìbú òòṣà aburú ni, kéèyàn ó fòòṣà lẹ̀ kọ́ mọ́ bu aburú ni. Àmọ́ aburú kan jù kan lọ, òun ni kó lóòṣà ó torí ipá bú òòṣà wọn kọ́ máa wá nanu sí a. Ọlọ́run ní ẹ fara mọ́ díẹ̀, ẹ fara mọ́ aburú tí kíni tí kékeré ẹ fi wọ́n lẹ̀. There are so many proofs nínú al-Qur'an al-Karim, nínú sunna nabi, nínú ọ̀rọ̀ àwọn àlùfáà. Ntí wọ́n wà lórí ẹ̀ náà ni pé nírú circumstance tiwa o, ká wo ewu kan jù kan lọ o. Ọmọ Nàìjíríà Yọwọ́ ń bẹ̀ ká máa pàwọn èèyàn má dá sí, ẹ má dìbò. Kọ́dà bó ṣe pé èmi máa sọ fáwọn èèyàn ordinarily ká tiẹ̀ lépa lẹ́nìkan lè jọba, bọ́ bá dójú ẹ̀ tán tá a lè pé ẹ wá àwọn tó lè lọ sọ fún un pé wọ́n fẹ́ ṣe nǹkan báyìí fún mùsùlùmí. Torí I agree with you, ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú tí à ń wò pé mùsùlùmí ni wọ́n yìí náà, wọn ò Islam wọn náà yanjú. Àmọ́ kárí bá wí ọ̀sán ju kí ni lọ. Aqulu qawli hadha wa astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimin wastaghfiruhu innahu huwal ghafurur rahim. Sẹ́mi kẹ́ bẹ́ẹ̀ ìmáàmù ti parí kútúbà nù. Wa subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
Jazakumullahu khairan. Lẹ́ẹ̀kan sí o. One more time. A dúpẹ́ lọ́wọ́ àwọn pòfẹ́sọ̀ wa tí Ọlọ́run ọba tí ó jogún làákàyè tí ó jogún fún wọn. Ẹ̀yin mọ́mù, ṣe rí i pé bí lẹ́kṣọ̀ yẹn ṣe ń lọ náà, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pín oúnjẹ, kò sì fariwo. Ẹ̀yin tí mo lọ ń sìn, mo lọ wò ó, ṣóúnjẹ tó wà ń bẹ̀ ó kárí, ohun tí mo sì rí ń bẹ̀ yẹn yóò kárí. Ẹjọ́ bá ṣe wà ń bí tá a wà yẹn náà, òun náà ní ká wà. Ohun tá a ṣe ń sìn náà ni ìbéèrè àti ìdáhùn. Bó sì ṣe ń lọ, oúnjẹ ó máa wá bá yín lórí tébù níbi tá a wà, níbi tẹ́ wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, bí ó ṣe sí ariwo láti ìbẹ̀rẹ̀, ẹ jọ̀ọ́, jẹ́ ká máa bá ètò yìí lọ kí oúnjẹ má wàá di ohun tí yóò dá ariwo sílẹ̀.
Ẹni tí ó bá ní ìbéèrè, bí a ṣe ṣe tàkọ́kọ́ náà ni a ṣe máa ṣe. Ẹ jẹ́ ká nawọ́. Number one.
Ọwọ́ ọ̀tún láti máa bẹ̀rẹ̀.
Okay.
Iwájú ń bì, number one. Ẹ̀yìn yẹn, number two, three, four.
two, three, Four.
Ẹ jẹ́ àdádúró mẹ́rin ń bì iná kó má jẹ́ ọ̀nà kan.
Five.
Five nínú aṣọ white.
No, white iwájú.
Six.
Iwájú.
Seven tó dé fìlà white lẹ́yìn àti eight.
Ẹnìkan wà wájú ń bì.
Eight, èèyàn tó wà lẹ́yìn pátápátá, ó yẹ ẹ mú nine níbi láti bí.
9, 10, 11, 12, 13, 14.
Ok.
Ẹ ká dá dúró báyẹn náà.
A dá dúró lórí 14 yẹn kólókálùkù mọ nọ́mbà ẹ̀. Ẹ bi àwọn pòfẹ́sọ̀ léèrè ìbéèrè pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n sì máa dá wa lóhùn.
Oya, number one.
Lẹ́ẹ̀kan sí, a ti dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ má bá wa dúpẹ́ lọ́wọ́ wọn. Èèyàn kan, ìbéèrè kan.
Naam, assalamu alaikum wa barakatuh. Ìbéèrè mi fún Prof, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ bá wa sọ wípé ó wà nínú àwọn àlùfáà tí wọ́n discourage wípé káwọn yẹn jáde kí wọ́n contest. Ó sì wà nínú wọn tí wọ́n sọ bẹ́ẹ̀, kì í ṣe torí wípé wọ́n gbà pé democracy gan ni problem, but bí kì í ṣe àìdá tí ó máa ń padà ń ṣẹlẹ̀ sí àwọn mùsùlùmí tí wọ́n bá lọ ọbẹ̀. Lápèjúwe, ihun tí mo dẹ̀ fẹ́ darí ìbéèrè mi sí náà nìyẹn. Lẹ́kọ̀ọ́ wa yìí, wọ́n máa ń ṣe ẹ̀yọ̀. Mo dẹ̀ rò pé statutorily, ọdún ẹ̀yọ̀ ọdún ẹbọ ni, ó clear. Statutorily, the governor of the state must be physically present. I don't know if I am wrong.
That's not correct.
Okay, good. So now, tó bá já sí pé kì í ṣe dandan ni kó wà present, àwọn eléyìí tá a ti ń rí láti jọ yìí, ẹni bá jẹ́ governor Èkó yóò wà ńbẹ̀. Èmi wá fẹ́ béèrè sà wípé àti irú yẹn àtàwọn nǹkan míì tó jẹ́ ẹ̀ṣẹ̀ ńláńláńláńlá tí ẹni tó jẹ́ governor lè má lè yẹra fún, ǹjẹ́ a rí nǹkan tá a lè fi sọ yìí pé òkè bóyá Ọlọ́run ó tiẹ̀ mójú kúrò fún? Salamu alaykum.
Number two.
Assalamu alaikum warahmatullah. Naam, ìbéèrè mi alákọ̀ọ́kọ́ ni pé A rí náà àwọn tí ó ti wà ní ìjọba tó jẹ́ mùsùlùmí, but issue tí a máa ń rí pẹ̀lú wọn ni pé bóyá wọ́n really understand àwọn aspect kan tó jẹ́ Islam nínú Islam, but àwọn ni a wá rí tí wọ́n dẹ̀ ń fẹ́ lọ fún position kan. Owó dẹ̀ láti sọ pé by the Muslim, by the Muslim, and Christian tó dẹ̀ fẹ́ contest against irú àwọn bẹ́ẹ̀ yẹn, a rí pé ó tún wá lè dá díẹ̀ ju wọn lọ. In that aspect, kí ni àwa lè ṣe? Ṣé ìjẹ́ a máa lọ pẹ̀lú ẹni tó jẹ́ mùsùlùmí yẹn náà ni, àbí a máa so? Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì.
Number three, number four, kẹ́yìn náà máa bọ̀ ń ta ready. Number four máa bọ̀ ń ta ready.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ìbéèrè tèmi ni pé látara pé a fẹ́ dáàbò bo àwọn mùsùlùmí kan àbí a rí nínú wa tá a rí pé ó lè ṣe dáadáa sádùúgbò, àwa ti ọ̀rẹ́ wa kan lọ láti lọ kópa, ṣùgbọ́n ohun tó bá pàdé lọ́hùn, aláwọ̀kọ́ wọ́n ní kó mówó wá láti lè máa bribe àwọn kan. At the end of the day, wàhálà yẹn débi pé a wá owó, a ṣe gbogbo ohun tó yẹ ká ṣe, wọn ò tún wá fún ní tíkẹ́ẹ̀tì. Ìgbà tó tún fẹ́ fún ní tíkẹ́ẹ̀tì, wọ́n tún sọ pé ìwọ ò lè ṣe ohun táwọn bá ní o ṣe. Ṣérú ààyè yẹn ó yẹ kó tún yìí máa lọ? Nítorí pé àwọn aburú kan tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó máa ní àfà ìwọ ó dà pé ò lè mú, ò lè jọyìn gbogbo àwọn nǹkan tí so irú eléyìí náà ṣé aburú àìlè tún yìí ní káwọn mùsùlùmí máa ti torí ẹ̀ kán tún máa kópa.
Number five.
Naam, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. So ìbéèrè tèmi ni pé nípa ọ̀rọ̀ òde ìkómọ tí wọ́n sọ nípa àwọn àáfàá. Ibi tó bá já sí pé a ti mọ̀ pé àwọn fámìlì ọlọ́mọ, pàápàá jùlọ àwọn tán bímọ, wọn yìí kírun, wọn yìí wá sí mọ́ṣáláṣí. So wọ́n wá pè wá lásìkò kómọ, ǹjẹ́ a lè lọ pẹ̀lú àníyàn pé a fẹ́ lọ fi wá sí yẹn ká wọn mọ́lé? Gẹ́gẹ́ bí n ta gbọ́ nínú lecture tán, ìgbà tán bẹ̀rẹ̀ lecture, wọ́n ṣàlàyé pé ẹni tí kì í kírun tó wá pè yín síbi ìkómọ tẹ́ wá lọ, ṣáà lè lọ nítorí àníyàn pé a fẹ́ lọ ṣe lecture fún àwọn ẹni náà?
Number six, ẹ máa bọ̀ ń ta o.
Salamu alaikum warahmatullahi. A ti gbọ́ àgbọ́yé nípa position sharia lórí voting. A wá rí politics àbí òṣèlú gẹ́gẹ́ bí ewu. Ǹdẹ́wu yẹn ṣe wá jẹ́ ewu tó le tó yẹn náà, jẹ́ ìmáàmù lè kópa ń bẹ̀ gẹ́gẹ́ bí òṣèlú Nàìjíríà, yàtọ̀ sí pé bóyá a fẹ́ dìbò òṣèlú tó wà ń ta yìí, ṣé ìmáàmù náà lè kópa ń bẹ̀?
Number six. Number seven. Kí number eight náà máa bọ̀ ń ta. Number eight, number nine, ẹ máa bọ̀ ń ta ready. Ká máa fi àkókò ṣòfò.
Asalaamu aleykum wa rahmatulah. Ẹ jọ Professor, Ọlọ́run á lọ́rẹ̀ mí, Ọlọ́run á jẹ́ kẹ́mi yín gùn. Analysis àkọ́kọ́ yẹn lèmi fẹ́ sọ̀rọ̀ lé lórí nípa àwọn imam, nípa ọ̀wọ̀n àwọn imam. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí ìgbésẹ̀ yẹn gan o, because ọ̀rọ̀ ìbò kọ́ lèmi wà after, bí ó ṣe pé báwo la ṣe ń ṣẹ̀sìn yìí sí, báwo ni àwọn imam ṣe ń organize mọ́ṣáláṣí tán lead, ṣé wọ́n ń sọ àlàyé ọ̀rọ̀ fún wọn? Torí nísìnyí ẹni tó ń fa tẹ̀síbí tó jẹ́ pé Allahu Akbar ló ń ṣe pẹ̀lẹ́, ẹni tó gbẹ́bọ lọ sórí ìta, kí ni difference?
Assalamu alaikum warahmatullah. Mo fẹ́ bẹ̀ prof torí pé lecture tí prof ṣe yìí, lecture tó lágbára, tó dáa gan ni, ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé nínú àwọn àáfàá súnà tí wọ́n ń sọ̀rọ̀, Nípa ọ̀rọ̀ democracy àti nǹkan tó ní ṣe pẹ̀lú election, some of them are of the opinion wípé ká má tiẹ̀ participate rárá. Gbogbo analysis tí Prof ṣe yìí, wàláhì, wọ́n sọ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, ẹ̀ democracy, election, kúfùrù and ká má sùn mọ́. Mo wá fẹ́ bẹ̀ Prof, ìtàn ṣe ń bì bóyá lórí àwọn platforms wọn tó máa wà lórí social media tí àwọn àfa súnà náà táwọn náà máa rí, because àwọn ibi táwa dúró sí nìyẹn, táwọn náà máa fi mọ̀ yí pé pẹ̀lú analysis tẹ́ sọ yìí tí ò dẹ̀ ṣe controvert, evidences, facts lẹ fún wa yìí, mo fẹ́ ká ṣiṣẹ́ lé lórí so that information yẹn á lè spread. Salaam alaikum.
Gbogbo wa tí a gba nọ́mbà ẹ̀ máa bọ̀ ń ta ká má bàa fi àkókò ṣòfò.
Ìbéèrè tèmi tí mo fẹ́ béèrè lọ Prof, Ọlọ́run jẹ́ kí a rí wọn pẹ́, òun náà ni pé a rí ẹlòmíì tí àwa nígbàgbọ́ pé mùsùlùmí ni, tí a jọ ń kírun, tí a dẹ̀ ń dunnú pé ọmọ ìyá wa ni. Nígbà tí a fọkànbalẹ̀ pé ọmọ ajá sojú wa níbì kan, ìgbà tó padà lọ síbòmíì, ó padà lọ sọ fún wọn pé ara wọn tún lòun, tó pé ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta ní sọ pé mẹ́tẹ̀ẹ̀ta lòun ṣe, a dẹ̀ ń padà ń rí lára rẹ̀. Àwa dìbò fún torí pé ó jẹ́ mùsùlùmí, ṣùgbọ́n ń kọ̀nfàmù lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta pé mẹ́tẹ̀ẹ̀ta lòun ṣe. Ṣé àtisẹ̀ àti pé kí ni irú ẹlòmíì tó bá tó wá bẹ́ẹ̀ tó gbókọ mùsùlùmí wá, kí ni nǹkan tó yẹ ká ṣe? Sàlámù alaykum.
Now, ìbéèrè tèmi ni ìgbà tí Prof ń sọ̀rọ̀, wọ́n focus most lórí voting, wọn ò bá a sọ̀rọ̀ how to participate. Ó dẹ̀ kí wọ́n yan fún wa because àwọn ti wà charge pé a lè vote, a lè dá sí. How do we participate? Thank you.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh. Kí Ọlọ́run bá wa san Prof wa ní ẹ̀san dáadáa. Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ fún wa, ká assume wípé bóyá ní state tí àwa wà, so bóyá àwọn tí wọ́n fẹ́ jáde kò tiẹ̀ sí mùsùlùmí kankan ní àárín wọn, bóyá ẹ̀sìn míì ni wọ́n ń ṣe. So pẹ̀lú wípé last wípé ká lọ dìbò, ṣé a lè dìbò fún àwọn tó yẹ pé wọn kì í ṣe mùsùlùmí yẹn, tó jẹ́ pé wọn náà lọ ti fẹ́ jẹ́ gọ́fúnà lé wa ní orí tí ó sì mùsùlùmí candidate kankan bẹ́ẹ̀?
Bismillah. Àkíyèsí mi ni pé láyé Ànábì Muhammad sallallahu alaihi wa sallam, gbogbo Ọlọ́run ran iṣẹ́ Islam lọ́wọ́, ṣùgbọ́n ṣá gbogbo ọkọ ni là ń pè ní Ansọ́rí. Bó jẹ́ pé lẹ́ni náà àwọn kan pera wọn ní Qur'aniyun. Táwọn bá wá sọ pé à ṣèbí ará Qur'an lẹ́yìn náà, alu Qur'an, ẹ má pè wá ní Qur'aniyun, à ń ṣara wọn nítorí ìdí kan. Àwọn tó ń jẹ́ Ansarudeen náà ti mọ̀ wọ́n lẹ́ni, ṣùgbọ́n ṣáà ń ṣe mẹ́mbà, àánà ń ránṣẹ́ ẹ̀sìn lọ́wọ́, à ń ṣọ̀tẹ̀ ẹ̀sìn. Now táwọn kan bá address wa alùsùn, tá a bá sọ wípé à ń ṣara àwọn alùsùn náà, ǹjẹ́ ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀? Torí pé èèyàn lè máa ṣe súnà kó má ní tẹ́símíyà pẹ̀lú kíni, pẹ̀lú ìmáa jẹ́ alùsùnà. Ṣé ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀? Pàápàá jùlọ nígbà tó yẹ pé alùsùnà ti póríṣiṣi lẹ́nìí láwọn tó ń da àwùjọ rú. Nǹkan ló sọ fún wa pé ká má ṣàdúrà fáwọn ará Iran. Àwọn kan sọ pé ẹ gbọ́dọ̀ dìbò, alùsùnà ló ń pè wọ́n, and I don't want to identify with them. Can I say ẹ má pè I'm not Muslim, ẹ má pè mí lórúkọ yẹn látara bẹ́ẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀ lórí ilé.
Naam, assalamu alaikum. Gẹ́gẹ́ bíi pé à ń gba ìdánilẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí àwọn imam àti àwọn adarí mọ́sálásí, ǹjẹ́ a rí bùkátà sí àti pé kí ni àǹfààní ká ní khutuba èyí tí a ṣe tí ó jẹ́ unified khutuba, ní pàtàkì láwọn ìgbà tí ìṣẹ̀lẹ̀ bá ń ṣẹlẹ̀ tó jẹ́ national issues, bí ìgbà tí a dá sharia court of sharia court lọ́ọ́lẹ̀ àbí ànídálẹ̀? So irú yẹn, ìjẹ́ ó dáa àbí àǹfààní ń bẹ ń bẹ pé àwọn ìmáàmù o ní Lagos State wọ́n ní mọ́ṣíkìlà kan o pẹ̀lú ìjọba àbí pẹ̀lú àwọn ènìyàn o, kí gbogbo wọn wá ṣe khutba níjọ́ júmọ́ kan tí ó sì máa dálé lórí àǹfààní àbí nǹkan tí a fẹ́ gbà bí tí a fẹ́? Jazakumullah.
Bisimilahi, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ìbéèrè tèmi ó ní ṣe pẹ̀lú wípé báwo la ṣe fẹ́ ṣe àlìjámọ̀, báwo la ṣe fẹ́ kó nǹkan méjì papọ̀ tí wọ́n ti mẹ́nu bà. À ń sọ̀rọ̀ lórí general interest Àwa mùsùlùmí, nítorí ẹ̀ la fi fẹ́ fi participate, nítorí nígbà tá à ń wo àwọn prof kọ́nà ṣe dáadáa fún wọn tó ń sọ̀rọ̀ yẹn, wọ́n ṣègbìyànjú láti treat topics yẹn láti ara Arabic àti English, nítorí pé tó wà níbi Arabic ní mina ní intikhab tó jẹ́ election, nítorí tó wà níbi English ní voting tó jẹ́ taswit. Ìgbà míì náà election, intikhab lè túmọ̀ voting níbi àwọn kankan, but wọ́n wá kó gbogbo ẹ̀ papọ̀. Jazakumullahu khairan. Báwo la ṣe wá fẹ́ ṣe jámù láàrin general interest ń pé mùsùlùmí nídìí nǹkan báyìí àti tí wọ́n ní ká má gbà lọ́wọ́ mùsùlùmí gẹ́gẹ́ bí shart wípé shahada ni voting wa o, ẹ má gbà nǹkan kan lọ́wọ́ àwọn olóṣèlú o, àti báwo la ṣe fẹ́ ṣe pẹ̀lú wípé mùsùlùmí nídìí nǹkan òun, ẹ béèrè nǹkan yìí kẹ́ tó lè dìbò fún ẹnì yìí, kí wọ́n kọ̀ bá enlighten ní ibẹ̀ yẹn. Jazakumullahu khairan.
Salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ìbéèrè tèmi fún àwọn prof wa náà ni wípé gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan tí Professor Isaac bọ́yè ṣàlàyé nípa wípé kí imam tó bá mọ̀ wípé òun fẹ́ jáde fún, àbí wípé kí imam step down fún òṣèlú, ǹjẹ́ tá a bá wá rí ibi tó jẹ́ wípé ní àdúgbò, torí à ń complain wípé gbogbo àwọn tí à ń pè ní mùsùlùmí yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn mùsùlùmí ọlọ́bẹ̀ yóò pọ̀, wọ́n á débẹ̀ nǹkan míì ni wọ́n máa ṣe. Bóyá ìmáàmù yẹn ládùúgbò yẹn wá wò wípé, ah, jẹ́ kí n jáde gẹ́gẹ́ bí, ṣé ó need láti step down náà ṣì ni tí ó dẹ̀ sẹ́lòmíì tí ó lè represent?
Bisimilahi rahman rahim. Ìbéèrè tí èmi fẹ́ béèrè, àìbéèrè yẹn ògùn púpọ̀. Ó ní wípé Muslim Muslim ticket tí à ń lò lọ́wọ́ ń sìn, is it a blessing or a curse to us as Muslims in this country? Ní eléyìí ajé àǹfààní Professor Olóyèdè, à ń sọ̀rọ̀ nípa wípé wọ́n protect Islam, ṣùgbọ́n ìjọba tá a dìbò yàn, tó jẹ́ wípé a dìbò yàn wọ́n bá a ṣe ní lọ́wọ́lọ́wọ́ ń sìn, ní ọ̀sẹ̀ tó kọjá ń sìn, ₦25 billion ni wọ́n ní wọ́n ya máàkì fún Ecumenical Church ní Abuja Airport, tó dẹ̀ jẹ́ wípé àti ìrírú ẹ̀ pé ẹ lọ kọ́ mọ́sálásí kan kó tẹ̀ jẹ́ ₦2 billion. Ǹjẹ́ à ń rí àǹfààní gẹ́gẹ́ bí mùsùlùmí? A dìbò fún igbákíní, igbákejì, mùsùlùmí mùsùlùmí làwọn méjèèjì. Ǹjẹ́ a rí àǹfààní kan tó ti bọ́ sọ́dọ̀ àwa mùsùlùmí látara pa àdìbò yẹn wọ́n?
Ẹ̀yin náà ti dáhùn béèrè yẹn.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ọjọ́ ìbéèrè tèmi yóò lọ, yóò yàtọ̀ tẹ́tẹ́lẹ̀. Ó dẹ̀ lọ bá àwọn ṣéèkì wa tí wọ́n bá dáhùn ẹ̀, tí wọ́n tún fi táwa ọ̀mọ́ àmọ́ tá a tún mẹ́kọ̀ọ́ ń bẹ̀. Lórí nǹkan tí mo béèrè ni pé pàápàá jùlọ àwọn èèyàn kan wà jẹ́ pé wọ́n máa dá sọ̀rọ̀ ọmọ ẹ̀sìn tó pé wọn ò dẹ̀ ní ọmọ ọ̀dẹ̀ mọ̀ kan pa ìmọ̀ ẹ̀sìn yẹn, látara pé bí ẹni tó jẹ́ imam ó bá ń tún tawhid, pàápàá jùlọ lásìkò ọdún December, January 1 yẹn, tí wọ́n wá sọ pé kíní yìí bídíà ni, kíní yìí kò sí lára ẹ̀sìn àtọwá ní ṣé wọ́n kí ó tó lágbájá ni, lágbájá ń ṣe, tàmẹ̀dún ń ṣe ẹ̀dá pé léyìí ò mọ̀ nǹkan tó ń sọ. Ẹ̀ tí wàá wò pé bí a ká pè náà wọn tó ti jẹ́ wọn àfà, àwọn tá a fà tá a pè tá àwọn tá a tún wò wé tọ́lá bó lè ní mi pé a tún lè bèèrè lọ́wọ́ wọn, tẹ́pẹ́ tá a bá bèèrè lọ́wọ́ wọn, wọ́n máa ní ẹ a lè ṣe nínú Islam, ṣé bí January 1 ni kọ́ ọ máa bá a lọ sí ṣọ́ọ̀ṣì. Kí ni ìmọ̀ tẹ́lẹ̀ fún wọn tàbá jẹ́ ìmáàmù bẹ́ẹ̀ ní wá straight bẹ́ẹ̀?
Prof.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. Àà ìmáàmù Èkó, wọ́n ebi wá ń béèrè tó báyìí wá bá lọ wá sí ẹ̀sùn á dà béèrè bolẹ̀. Ọlọ́wọ́ san yín lẹ́san dáadáa o. Ìbéèrè alákọ̀ọ́kọ́, inú mi dùn pé necessary clarification has been made nígbà tó ń béèrè yẹn béèrè torí mi ò mọ̀, èmi ò gbé kó nípa pé bí yẹn bá jẹ gómìnà lẹ́kọ̀ọ́, Dandan ni ó gbọ́dọ̀ máa ṣe ẹ̀yọ̀. Wọ́n sì ti dá òun béèrè lóhùn pé kò sófin tó sọ bẹ́ẹ̀. Àìdá lófin Nàìjíríà, I know that of Nigeria, but wọ́n ní kò sófin tó sọ bẹ́ẹ̀ kọ́dà ní law Lagos State náà. Ṣe rí ẹja bára wa sòdodo ọ̀rọ̀, ẹja bára sòdodo ọ̀rọ̀. Òǹkàlùkù wa náà kọ́dà ń bi iṣẹ́ ìjọba wa tá à ń ṣe, àwọn kankan bẹ tí wọ́n máa jẹ́ look like ọ̀ gbọ́dọ̀ mọ̀ ṣe for one reason or the other, ìwọ ò sì fẹ́ ṣe. Ọgbọ́n wo ló fi ń yọrọ ẹ̀ kó mẹ́? Kódò mi ń bẹ ń bẹ tó yẹ pé ní ọkàn gbé fóònù bí ìgbà tó fẹ́ dáhùn kọ́ọ̀lù kan ni. Òmí ń bẹ tó lọ lọ ọ̀fẹ́ wọ tọ́ílẹ̀tì, ó sì pẹ́ nígbà tí ọba fi jáde tọ́ílẹ̀tì wọ́n ti parí. Ẹja mọ́ntà ń ṣe o, that's the bottom line. A gbọ́dọ̀ pé nítorí pé bílù wa ti rí, running away is not the solution, avoidance is not the solution. A gbọ́dọ̀ wà ń bẹ̀. Bàbá wa wà ń bẹ̀ yìí, a wà á mọ ọ̀nà àwọn gẹ́bí tí mo wí fún yín yẹn. Kọ́dà yìí tí ò tí ì jẹ́ pé yẹn jẹ́ pé wọ́n elect rẹ̀ sípò kankan. Anywhere tó bá wà ní Nàìjíríà, wọ́n fẹ́ ẹ wo ọ̀rọ̀ hijab yìí. Láti jọ́ tí àwọn ọmọ ti ń jáde as a law lecturer, táwọn ọmọ ti ń lọ law school, Nigerian law school, nítorí kálukú mọ̀ náà ni pé bọ́ba ti dé law school, bọ́ba kọ́dà bọ́ba ń lo hijabu tẹ́lẹ̀ o, ó fi nǹkan rẹ̀ pamọ́ ni o, bọ́ba dé ọmọ tó wá lò. Ọmọ wa kan náà ló wà courageous enough ìpè òfin wo ló wí bẹ́ẹ̀, ẹ sì ń kọ́ wa pé ká ṣe ká máa wá practice òfin. Firdaus Amasa, who is today a law lecturer ní University of Abuja. Courage ọmọ kékeré yìí, ọmọ ọdún mélòó ni Firdaus ń gba àwọn ará àwọn student wa ni. Òun ló di tí o gbé ní látọdún dìsín yìí, òun kálukú wa náà ti mọ̀ pé kò sínú òfin. Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà, a fẹ́ràn ká máa oppress ara wa o, adára wa mọ̀ dáadáa o. Torí náà ìmọ̀ràn mi ni pé ẹ mẹ́jà torí yìí òun ká máa discourage àwọn èèyàn. Kìí ṣe pé bí yẹn bá tó di gómìnà nìkan ni ó tó ní challenges. Kọ́dà bí yẹn bá jẹ principal léèwé, wọ́n sọ fún un pé ó gbọ́dọ̀ máa ṣe àwọn nǹkan kan. Bí yẹn bá jọba àlú, ọba àwọn bàbá wa, ṣé bàbá wa ọba Àjẹ̀bú ni? Yes. Ṣé bórí tiwọn ni wọ́n ti yí pé bọ́ba bá kú ẹ̀sìn rẹ̀ ní kí wọ́n fi sin? We must be there and know how to face those challenges. Eh? Eh? Now.
Mo fẹ́ jẹ́rìí ni ọba kan kò sí pọ́dún 2 tó jẹ ní Lagos State yìí náà ni. Nígbà wọn fi jọba, wọn ní kó lọ Ìpèjì. Nígbà ó dé Ìpèjì, ó lè ké Yàsín púpọ̀. Ọba kó Yàsín dání ní bá ń da Yàsín bolẹ̀. Àwọn tí wọ́n wàá sọ fún pé gbogbo tí wọ́n máa lò àtọ́fọ̀ tí wọ́n máa kọ, nígbà wọn dé, ó ti kó àwọn area boys náà pé bàbá ń ṣe àdúrà lọ́wọ́ wọn ráyè tí ọjọ́ 7 yẹn Yàsín ló fi sà ó jáde kankan sí.
Ọlọ́wọ́ sàn ilẹ̀ sàn dáadáa. Ẹ̀ tí wọ́n wí ni pé yẹn lè máa kí Alukurani ní gbèjì náà o. Kọ́ra kọ́ mọ̀ mọ́ Yàsín nìkan, kọ́ bẹ̀rẹ̀ láti Fatia ọ̀kadé náà sí ọba tún parí ẹ̀ ọtún bẹ̀rẹ̀ omi. Ọmọ Nàìjíríà gbogbo wa ká máa láǹsáhùn òun kí solution wa. Àwọn tó bá fẹ́ lọ ẹ jẹ́ wọn lọ, bí wọ́n bá wá débẹ̀ àwa náà kọ́ wọn pé báyìí ni ó ṣe. Àwọn kan mí bẹ tí ó ṣe pé ní kò sí lákọọ́lẹ̀ níbì kan, irú bí wọ́n ti tú tẹ́lẹ̀ yìí nísìnyí pé kò sí nínú òfin kan, òun kálukú kan ń pé abá bẹ́ẹ̀ náà ni ìwọ lè yọra rẹ kó o bọ́ bá débẹ̀. Ah, kí ló dé dé yàn yan deputy governor? A deputy governor lè lọ represent governor bí jẹ́ ọba fẹ́ lọ. And so more than 1,000 ways téèyàn ó fi máa. Àmọ́ o, èyí wọn gbọ́dọ̀ pé nítorí pé ó jẹ́ gómìnà kọ́ balìkì á máa ra rẹ jẹ́ o. But I know and I'm sure there are ways tọ́lọ́ wọn máa kọ́ tó fi máa ṣe kínní, tó fi máa jáde kó nu ewu. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, ó ní béèyàn bá wá rí i pé àwọn méjì ni wọ́n jáde, Ẹnìkan mùsùlùmí, ẹnìkan ìṣe mùsùlùmí. Èèyàn wá rí pé ẹni tí ìṣe mùsùlùmí yìí ọ̀dà bóyá lọ́nà kan àbí míì, bóyá ó ní experience ju mùsùlùmí lọ. Má jẹ́ má pọ̀ dá nítorí pé yóò fún ọ lówó o. Kí ni mùsùlùmí ó ṣe in such a circumstance? Ntòsí náà ni bàbá Professor Olóyèdè ti wí láàárọ̀ yẹn. Sórí ìwọ ni ọkọ àṣọ ara rẹ, àṣọ ara rẹ pé n tí mo fẹ́ tẹ̀ yìí ń tọ́lọ́run ó bí mi ni. Kọ́kọ́ àṣọ ara rẹ bẹ́ẹ̀ pé èyí tí mo fẹ́ tẹ̀ yìí, a Ọlọ́run ó bí mi. And that is a fact. Àwa la kàn rò parí ni ọjẹ́rìí ni pé ní yìí dá, bí ọba dá mọ́ ọjẹ́jọ́ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ntọ́ ọba mọ̀ pé wọn náà lè defend lọ́dọ̀ Ọlọ́run, òun ni ọ̀tẹ̀ kò jù báwọn lọ. Pé a mo ti wà á méjèèjì kọ́dà lọ́dọ̀ Ọlọ́run mo lè defend pé mo tẹ̀ka fún eléyìí. Bọ́ bá ti ní reason tó wà good enough, go ahead. Tó bó ti jẹ́ nìyẹn. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta, ìbéèrè yìí máa so pọ̀ mọ́ béèrè ẹlẹ́ẹ̀kẹfà. No, ìbéèrè kẹta àti ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta ní àwọn wo nù mùsùlùmí ní kọ́ máa jáde pé kí wọ́n wá dìbò fáwọn, ṣé gbogbo wa náà ni? Ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún wà specific pé ṣé ìmáàmù lè jáde pé ẹ dìbò fún mi? Màá kó méjèèjì yẹn pọ̀. Inú mi dùn pé gbogbo wa náà la gbọ́ ntí bàbá wa Professor Olóyèdè wí láàárọ̀ from experience. Ọlọ́run san wọ́n lẹ́san dáadáa. Years of experience ní ó bírú answer tí wọ́n mú àwọn. Bọ́bá pé tí àwọn méke ni àwa lè pé ẹ kí ló stop ìmáàmù bọ́bá rí pé òun kájú òṣùwọ̀n. Bọ̀tẹ́ wo bí àwọn wò lọ. Nàìjíríà in term practice ní party politics or partisan politics. A ní independent candidacy. Ó lè jẹ́ ìmáàmù kọkàn gbùgẹ̀rẹ̀ wá kó kọ̀ọ̀rí ọwọ́nú ballot paper. Ọgbọ́dọ̀ tí lọ́ọ́ jọyìn ẹgbẹ́. Nígbà tí ìmáàmù bá wá wà ní ẹgbẹ́ kan tí làdáni ń sèmí, tí mufasiru ń sè kan, ewu ńláńlá ni o, and we must avoid it. Wọ́n ti bá wa sòdodo ọ̀rọ̀. Nàìjíríà ní sísítẹ́ẹ̀mù táwa ń lò kò wá advisable kí màmú ọmọ jáde pé ẹ dìbò fún mi, torí kó o tó débẹ̀ ń ọ́ ṣe àwọn ìgbésẹ̀ kan tó ṣe pé ní àṣà imam ọ́ tako ipò rẹ̀, ọ́ tako kíni, ọ́ tako ipò rẹ̀, ojúlówó sẹ́ rẹ̀ sì ní ìmáàmù yẹn. Torí náà a advice kí ìmáàmù ọmọ gbapò tí bò ní Nàìjíríà tòní. Sẹ́rí bọ́lọ̀ ń bá tún ní kí nǹkan ó yí padà, wọ́n ti try rẹ̀ rí. In fact, mo rántí pé Justice Uwais, panel kan àbí commission kan tí wọ́n constitute láyé Yar'Adua lórí electoral reform, ara recommendations wọn ni pé kí wọ́n allow independent candidacy. Òun làwọn olóṣèlú wa kọ́ yọ òun torí wọn mọ̀ pé kò pé àwọn. Ìyẹn ni pé ẹgbẹ́ kan kí ọ ta ọ fún ọ, ìwọ ni ọ ta rẹ kárí ọ̀pọ̀ dá lóòótọ́ mọ̀wulẹ̀ lọ sásá bẹ́ẹ̀ ẹgbẹ́ ẹni ẹgbẹ́ gbé ta fún wa nísìnyí là ń kàn múnú wọn ni n ló fi rí bẹ́ẹ̀ ti rí torí òun pé ọ̀kan ò gbé kan, ọ̀kan wèwo lọ́kàn sàn, ọ̀kan wo kíni, ọ̀kan wèwo lọ́sàn ni níta pè ní èrìtìkábọ̀ àkáfí dọ̀ràrẹ́ nìyẹn nù. Èmi náà gbà bẹ́yìn náà ti gbà ń pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń jáde yìí àwọn kọ́ yọ jáde, àmọ́ gẹ́gẹ́ bí ètò tá à ń lò, ẹni ẹgbẹ́ bá gbé jáde ni àwọn sì ní bí wọ́n ti tò ó, bó tilẹ̀ wù kọ́ wá rí wọn ò ní rí bákan náà. Ní táwọn àfa wa ń wí fún ọ ni pé wòye tó bá sàn díẹ̀ nù wọn, òun náà ni kọ́ a Kẹ́mi rẹ̀ ọba lẹ̀ kí bọ́lọ̀ ń bá bí mi a ntí mi mú eléyìí ni. Àmọ́ ìmáàmù ẹ̀ àlùfáà advice kí ìmáàmù ọmọ gbapò tí bò, wallahu alam. So by that àti down 3 and 5. Number 4.
Ọ̀rọ̀ tí mo sọ nípìnlẹ̀ pé ẹ mọ̀ nínú àwọn jàmá yín tí è kírun, àmọ́ nítorí owó tí ó fún yín, bọ́bá ni ẹ wá sọ ọmọ òun ló kọ́, bọ́bá ni ẹ wá bá òun sílé, ẹ lọ. Mo ní ọ̀dà kódà lóòótọ́, torí pé ntí ẹ̀ ń sọ fún un ni pé owó rẹ̀ ṣe pàtàkì ju kọ́ wa mọ́sálásí lọ. Opposite lọ́lọ́run àtànẹ́bí sì tó. Àní zaka gan, ànẹ́bí lọ gbọ́dọ̀ gba zaka lọ́wọ́ wọn àfi tí wọ́n bá tó kírun. Àwòsí wa máa gbowó lọ́wọ́ ẹni tí kò kírun. But ẹni yìí wá béèrè béèrè ọlọ́gbọ́n kan pé béèyàn bá wá ní a mo wò pé kọ̀sọ́nà míì tí mo tún lè fi tún ṣe àfi kí n lọ bí èyí tó pè mí sí yìí náà, fine, o lè lọ lákọ̀ọ́kọ́. Èyí ń wá jẹ̀ ní o. Àyè dáwà, gbogbo ọbẹ̀ abá ti rọ opportunity dáwà là máa ṣe. Tọ́ba ara májẹ̀mú táwọn àlùfáà gbé kalẹ̀ ni pé ìjábàtú dáwà, bí wọ́n bá pè ọ́ síbi kan tó mọ̀ pé tí wọ́n ń ṣe ń bẹ̀ ọ́ da, o lè lọ bọ́ ọ bá fẹ́ lọ ṣe nǹkarú àlùmọ̀ǹkà tó mọ̀ pé ọláyà o sì lọ́pọ̀tunity rẹ̀, wọ́n ó sì fún ọ láyè ẹ̀ kó o jẹ́ wọ́n mọ̀ pé tí wọ́n ń ṣe yìí o kò dáa. Torí náà ẹ ìmáàmù tó béèrè, tọ́ba yìí pé torí àníyàn yẹn ni kò burú kéèyàn lọ for the first time. Bọ́ba ti wá rí lèèyàn mọ, bọ́ba tún pè wá ń gbà míì bọ́yá dá lóhùn àbí kíni. Àmọ́ ńgbà tọ́ba ti wá di pé ó ti sọ wá di pé àfàì fún wọn lówó ni wọn ò ní wá, because òdodo ọ̀rọ̀ nu tẹ́ ẹ̀ bá máa ń táwọn olówó máa wí ń pa yín o. Ẹ́ sẹ́mi pé ṣẹ̀ṣẹ̀ yẹn jọ́ kan tí wọ́n ní ń ganu ni lẹ́kọ̀ọ́ yìí náà. Aha, ojú tí wọ́n fi ń wò yín nu o. Ẹ̀yin náà sọ pé ẹ̀ ṣe bẹ́ẹ̀ gbé fowó ẹ̀ sọ́wọ́ wá kírun ni. Ẹ̀ torí náà bó ti rí nu o. Ẹ́ tán bá lọ, that's another dimension. Ìmáàmù, ìmọ̀ràn míì tún wá pé ara tí ẹ fi lè jẹ́ kọ́ mọ̀ irú ẹ àkọ́kọ́ ta ni ẹ lọ yìí náà kọ́dẹ̀ ẹ má gbowó lọ́wọ́ ẹ. Ẹ sọ fún un pówó rẹ ká wá wá àìrí yín mọ́sálásí. And let me tell you one story tó ṣẹlẹ̀ sọ̀rọ̀ ẹ̀ mi gangan àti òun àtẹ́ńtọ́ ṣẹlẹ̀ sí wọn bẹ láyé dòní. Ọlọ́mọṣà àṣàlékún dáadáa ọ̀rẹ́ mi náà. Ẹni tí ẹ mọ̀ ní àmọ́ ní dákọ̀ wọn. Àwọn àti a former minister, nígbà tó wà minister gan, ọ̀rẹ́ ni wọ́n. Wọ́n rẹ́ dáadáa. Mọ́ṣáláṣí rẹ̀ ní minister tí máa kírun l'Àbújá kó tó jẹ minister. Ọláfipà tó jẹ minister tán, díẹ̀ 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 díẹ̀, wákàtí 5 di 4, wákàtí 4 di 3. Ńgbọ́ ya àwọn bá tiẹ̀ rí mọ́ rárá. Ẹgbẹ́ kí lọ̀rẹ́ wa ṣe? Jazakallahu khaira. Ọ̀rẹ́ wa ní òun wa ní wọ́n bá òun mú fóònù. Kò pé o, ó ti mọ̀ pé yóò pè òun, wọ́n close dáadáa. Ó wá yọ nọ́mbà rẹ̀ àtòkọ rẹ̀, ó yọ kó nu fóònù ẹ̀ pé òun ọtí ẹ̀ fẹ́ mọ̀ tó bá pè òun. Wọ́n lọ wá, ọ wá pè fáá. Òun sì ti ṣe tóun òfin ní tiẹ̀ mọ̀ pé ń tiẹ̀ ń pè. Kò sóko ẹ̀ mọ́ lórí kíni, lórí handset ẹ̀. Ìmáàmù ni o, ìmáàmù l'Àbújá. Onígbà tó wá sú, ọ wá rán yẹn sí òun pé ṣé kìí pé málàmù sọ fóònù nù? Òun ti ń pè wọn, òun ti ń pè wọn. Ẹni tó rán àwọn ní kó sọ fún pé wọn sọ fóònù nù. Ẹ sọ fóònù nù, ọ̀gá làwọn ti pè yín pè yín. Ọ̀nàdà ẹ sọ fún ẹ ní mo ti yọ ọkọ rẹ̀ kúrò lórí fóònù, bóun náà ti yọra rẹ̀ kúrò nù jàmá mọ́sálásí. Ilẹ̀ ẹjọ́ náà èso tó fi sáré wá bá ìmáàmù. Wàláì tẹ́ bá pọ́n yín lé, tẹ́ bá pọ́nra yín lé, Ọlọ́run ó pọ́n yín lé. Ẹni yìí, ẹni tó ti ṣe dáadáa fún ìmáàmù yìí sẹ́yìn ni o, tó sì tún rẹ́dí àti ṣe dáadáa fún ìmáàmù yìí, àmọ́ kò wo bẹ̀. Onígbà wa dé, òun wá rí ayé sọ̀rọ̀ fún un. Ìwọ tó lè mọ́ wá wákàtí márààrún, Ọlọ́run wá gbáyé lé ọ lọ́wọ́ tán, ọ̀ wá wá mọ́, kí ni kí n máa fi fóònù nọ́mbà rẹ sí lórí fóònù tèmi? Ìmáàmù kan nù. Ẹjá bọ́lọ̀ wọn ọba dúró, ẹbẹ mọ̀pọ́lọ̀ ní wa man yatawakkal ala Allahi.
Fahuwa hasbu. Ìbéèrè ẹlẹ́kẹfà náà, duty ẹ̀yin ìmáàmù, bàbá tó béèrè wọn lọ́rọ̀ òṣèlú ọ̀tí ẹ̀ka wọn, ẹjẹ́ yìí náà kàn yín o, ara ń tà ń wí nù o. Ẹjọ́ òṣèlú náà kàn yín Nàìjíríà yìí o. Èyí tí ẹ kàn dá sí láti wíhun, ẹ̀yin ẹ má gbàpótí, àmọ́ ẹ bá wọn jàmá sọ̀rọ̀ pé nínú àwọn tó jáde yìí, a eléyìí lọ dáa, àbí kẹ pẹ wí, ẹ má gbìyànjú ti wí, ẹ má sọrí mẹ́mbà rí di campaign fọlọ́sẹ̀lú o, ewu ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. But èyí tí bàbá yìí lọ́kàn àwọn náà, ó yẹ kó kan gbogbo wa. Wọ́n níbò làwọn ìmáàmù ó sì máa ṣiṣẹ́ tí mo lọ́lọ́ ní ẹsẹ̀ yìí, tawhidullahi azza wa jal. Ìmáàmù wa Dr. Ridwanu sọ̀rọ̀ kan láàárọ̀, wọ́n ní màámù tí ó bá ní táìmù tí ń ṣe wáàsí fáwọn jàmẹ́ ẹ̀, kò tí ì mọṣẹ́ tọ́gbà o. Ẹ dákun, ẹ já mú yín lọ lé o. Ìmáàmù ẹ ṣe pé kí n kàn bọ́ wájú kí n kàn kírun fún wọn o. Ìwọ náà ó rí i pé bí wọn bá rí ọ̀ngbà mí, ẹnìkan bọ́ wájú yóò sì kí o sì lè kọ́ lọ́wọ́ ọmọ gbà. Àmọ́ tí ó jẹ́ kí ìmáàmù kí wọ́n mọ̀ kí mọ́ṣáláṣí yìí ní ìmáàmù, òun ni kí àyípadà ó máa bá wọn tí ń bẹ ní ẹ̀yìn rẹ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Ntí ò yé wọn tẹ́lẹ̀ kọ́ máa yé wọn. Bó ló ṣe fẹ́ yé wọn tó o bá kọ́ wọn? Torí náà ntí ń fi kún ìmọ̀ràn tẹ́ni wí pé bó ni ìmáàmù ó ṣe ojúṣe rẹ̀, ẹ wá àsìkò tẹ́ máa kọ́ àwọn jàmáà yín ní ẹ̀kọ́. Ẹ wo ohun tí ìmáàmù wa wí láàárọ̀, ẹ̀kọ́ ìṣẹ́jú 3. Kò síbi èèyàn ti lè máa kánjú tó tí ò ní lè dúró ìṣẹ́jú 3 lẹ́yìn tó bá kásùbà tán. Ẹ̀kọ́ àárín magribi sí ìṣáì, ẹ̀kọ́ weekend. Ẹjá wá táìmù o. Bẹ́ẹ̀ bá jẹ ìmáàmù, ara ṣẹ́ ìmáàmù ni kó máa kọ́ àwọn jàmáà rẹ̀ ní ẹ̀sìn. Ẹni yìí ní níta wíńbì yìí ká jẹ́ kọ́ kárí gbogbo platform. Ẹ̀yin ló kù tẹ́ máa ṣe yìí hùn. Àfáà náà ni ó tún máa wá platform. Ọlọ́run ṣàánú wa Nàìjíríà. Nígbà àfáà ti wí wọn, ẹ̀yin ló kù tẹ́ máa gbé lọ platform. Wọ́n ka kalẹ̀, ìmọ̀ bóyá wọ́n ń stream ẹ̀ live. Aha. Mo sì mọ̀ pé gbogbo lectures tá a bá ti ṣe yìí, àwa gan ẹ máa bí ṣe máa káàkiri, irú àwọn yẹn náà ni ẹ gbìyànjú. Ọlọ́run ó ṣe rọrùn. Wọ́n ní bàbá rí ẹni tó jáde tó kílèmù pé mùsùlùmí lòun, ó sì tún lọ bá àwọn kan bì kan, ọ lára àwọn náà lòun. Ìbéèrè ni pé séèyàn máa jẹ méjìlá bá àlàdé? Abà àlàdé nìkan kọ́, èyàn jẹ́ mùsùlùmí kó tún jẹ́ nǹkan míì. Ẹni ọba ti lọ́ọ́ péré ní ara wọn bì kan, èyí wọn ti yọ rẹ̀ kó nù Ìsìlámù. Ẹbẹ̀ mọ̀ntọ́lọ̀ ń wí, la àbúdú wàlá antum ma lakum dinukum. Bó ti jẹ́nu o, ẹni ẹ má jẹ́ nìkan ọ̀tàn yín o. Ẹ jẹ́ mùsùlùmí àyìn ó tún dọ̀hún náà, ó tún jẹ́ tọ̀hún náà. Kọ̀sáyé yìí ń nú ẹ̀sìn tọ́lọ́run fi rán ànábì o, sallallahu alaihi wasallam. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹsàn-án ó ní how bó láṣẹ participate àti dáhùn yẹn. Participation ẹ̀yin máàmù, ẹ má jẹ́ ó débi pé gbapò tí o. Èmi náà mo totally support ntí ọ̀gá mi Professor Olóyèdè wí nírú circumstance Nàìjíríà. Níjọba di pé independent candidate dé, alẹ́ tuntun wò. Àmọ́ yìí pé ó go through structure ẹgbẹ́, à kò sí màámù tí ó fara rí bọ́ o. Òdodo ọ̀rọ̀ nu o. Tọ́ again, ńgbà tí wọ́n bá sì wà lẹ́gbẹ́ kan lọ wà tí làdáni rẹ lòun ò ṣe yíhun, ẹgbẹ́ mi lòun ṣe, ẹ tú mọ́sálásí o. Ẹnìkan nílùú táwọn wà kò sí candidate mùsùlùmí. Inú àwọn tó wà náà ní Islam ti ní owó ìwo lóyin ọ̀dà ju. Àmọ́ èyí tí wọ́n kọ́ wò gẹ́gẹ́ bí mùsùlùmí tí ó fẹ́ interest Islam tó wà lókàn àyà rẹ̀, èwo lọ́mọ tí ò kórìíra mùsùlùmí gba eléyìí ò ní fara ni wa, yóò jà máa ṣe tiwa. Wọ́n ń bẹ àwọn kan sì ń bẹ táwa náà mọ̀ pé bọ́wọ́ eléyìí bá tẹ ìkú dà yọ hàn wá lé mọ̀ ẹ̀yìn tó wò náà nù. Ǹjẹ́ èèyàn lè pé kí wọ́n má pè wọ́n ní Alùsúnà, kọ́dà bóun bá ń ṣe súnà, torí pé àwọn alùsúnà ti oríṣiríṣi ló ti wà lónìí. Mo agree pẹ̀lú rẹ̀, oríṣiríṣi ni àwọn tí ń pera wọn ló ń súnà lónìí. Àmọ́ nítorí pé gbogbo èèyàn ń pera ẹ̀ lọ́mọ Èkó, ṣé wò ní pera ẹ̀ lọ́mọ Èkó mọ́ bọ́ bá jọ́mọ Èkó? Ìbéèrè ni. Ààrẹ ẹni tó ipọ́ mọ Èkó ni nísìnyí náà tó pé jàgùdà ni, wọn ó sì bí yóò lọ́mọ kíni, yọ ọmọ Èkó lòun. A sì rí màmù náà tí ó pọ̀ ọmọ Èkó lòun. Èyí wọn ò díwọ́ lọ́wọ́ bọ́ ọba jọ́mọ Èkó kó pera rẹ ní kíni bó ti rí nù. Torí pé ń súnà kan yàwọ́ àbọ̀ ya ẹsẹ̀, kò pé kí wọ́n yọ rẹ̀ kó nù súnà tànàbí sallallahu alayhi wa sallam. Ẹni yìí ní mo rò pé látàrí ọ̀rọ̀ táwọn Professor Olóyèdè sọ ni pé kó yí pé interest Islam, public interest Islam wò, not private interest. Mo rò pé ní yóò gbọ́ wọn yé. Ó ní ẹ a sì ní ká tún máa béèrè lọ́wọ́ wọn pé kí wọ́n ṣe nǹkan báyìí fún wa. Kí wọ́n ṣe nǹkan báyìí fún wọ̀kọ́, kí wọ́n ṣe nǹkan báyìí fún kíni, fún Islam ní ojú kan náà méjèèjì, public interest náà ni. Bóyá kò yé ẹnìyẹn ni. Then lórí ìbéèrè àwọn Professor Olóyèdè lórí lecture wọn lélẹ́yìí náà, ǹjẹ́ ìmáàmù gbọ́dọ̀ resign kó tó di pé ó lọ gbé àpò? Àní ọmọ wulẹ̀ lọ, ọ̀tún lòún resign àbí ẹ yóò wá jẹ mọ́mù padà tí ó bá wọlé bẹ́ẹ̀ lọ́rọ̀rùn tó. Ìmáàmù tí wọ́n bá ti rí ní pósítà mọ́sálásí òun kí ó ti wá jẹ ìmáàmù mọ́ o, àfi tí ó bá sí opposition mọ́sálásí òun ló kù. Àní ọ má wulẹ̀ lọ, ẹ má wulẹ̀ lọ. Ẹ Nàìjíríà tá a wà yìí pẹ̀lú bí wọ́n ti structure ètò òṣèlú wa, èyí tó dáa ní kẹ́yìn ìmáàmù ọ wà láyé ẹni tí ó máa guide àwọn èèyàn. Kọ́dà ẹ wà àwọn tẹ́ ẹ bá rí i pé ìwọ lè lọ ẹ, àmọ́ kí ìmáàmù ọgbà kòtí kọ́ lóun resign, bí ọba wa wọlé kó pé ẹ tún máa ń gbé mẹ́mbà rí, èyí wọn ò ní wọlé o. Finally, ẹnìkan fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn. Ẹ̀dùn ọkàn gbogbo wa ni, really, ẹ̀dùn ọkàn gbogbo wa ni. Gbogbo wa náà la mọ wàhálà tá a ṣe lórí Muslim Muslim ticket. Gbogbo wa náà la sì rábọ̀ ẹ̀. Àmọ́ ẹ dákun torí tọlọ́hun, ṣe rí bó ti rí yìí náà, ẹ bó ti rí yìí náà, ó sàn ju káwá ní Christian Christian ticket lọ o. Ẹ̀yin náà ní ha, torí bàbá la dá sí mọ́, possibility Christian Christian náà wáyé. Ṣe rí bí àwọn mùsùlùmí ti ṣe yìí, wọ́n kàn ṣe ọ̀pọ̀ jù ní. Islam ló kọ́ wa bẹ́ẹ̀. Islam ó kọ́ wa ká fi ẹ̀tọ́ àwọn ẹlẹ́sìn kejì dùn wọ́n. Ntọ́ bá tọ́ sí wọn lẹ́gbọ́ lẹ́nu Professor Olóyèdè láàárọ̀ yẹn. Inú tí mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ ni pé ń gba ẹ̀tọ́ mi, ń sì fún wọn náà ní. Kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwọn o. A sì ti ráwọn examples tó pọ̀, kẹ́nìkan má tàn wá, ẹnìkan ò lè tàn wá. Kò rí bẹ́ẹ̀ ní kíni, kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwọn o. Torí náà èmi sì gbà pé it could be better than this, really. We hoped it will be better than this, but tòun tí bí ò ti wá rí bá a ti ran kàn án náà pẹ̀lẹ́ ẹ̀kan ṣe kíni, ọ̀sán ju kíni, ọ̀sán ju kan lọ. Wallahu ta'ala alam, wa salli allahumma wa sallim wa barik ala nabiyyina Muhammad wa alihi wa sahbihi ajma'in.
Jazakumullahu khairan, Prof. Àkókò ti lọ gan, Sọlátùl Asri gan ti fẹ́ wọlé, sọ ma ṣe gbogbo ètò tó kù ní kọ́mọ́nkóbó ni. Màá pé
Kí a ránra wa létí pé fún gbogbo ẹni tó register, certificate wà, ìwé ẹ̀rí pé ẹ wá síbí lénìí. Àwọn èèyàn tí ń gbà níta already. Orúkọ yín bẹ ṣe fílẹ̀ ńgbà tẹ́ wọlé, wọ́n ò ti kọ certificate yín ready. Ẹ rántí gba certificate kẹ́ tó máa lọ.
Kí.
Chairman tó ṣe closing remarks, a máa gbọ́ goodwill message láti ẹnu Alhaji Tajudeen Afọlábí Adéọlá OFR. Àwọn náà ni wọ́n máa jíṣẹ́ wọn fún wa.
Sọlú alánàbí Karim. Mo kí gbogbo àwọn ìmọ̀ọ́mù ẹ kú jókòó, àkó àtàárọ̀. It has been very useful and participation ó wà very encouraging. Gbogbo takeaway wa, ẹ jẹ́ á lò níbi tá à ń lọ òun. Tá a bá padà sí mosque wa. Message tí mo ní ni láti ọ̀dọ̀ special guest Alhaji Tajudeen Fọlá Adéọlá send wọ́n ní ká dúpẹ́ gidigidi lọ́wọ́ Lemu for this gesture. It's a very important one and bá a ṣe educate and encourage àwọn imams wa all over, ó useful, and àwọn knowledge tí àwọn imam náà tí wọ́n bá ní bí báyìí, wọ́n á máa lò ó in their different places. So Ọlọ́run máa kún yín lọ́wọ́, kẹ́ continue láti àtàwọn àti mọ́ọ̀mù kákànlé láti máa ṣe lọ. Ìyẹn ni message wọn. And èyí tí chief imam sọ earlier pé it cost a lot of money láti host ẹ̀, wọ́n làwọn ti gbọ́. They will be sending message to the chairman of Lemu, Dr. Labinjo, as time goes on. So that's the message from the special guest. On the note of vote of thanks, Alhamdulillah.
No, Closing remarks.
Closing remarks. Same thing, Alhamdulillah. It's for me, it has been most useful. And látàárọ̀ tẹ́mi náà ti débí, ẹ rí pé mi dìde lẹ́yìn gbàtà lọ kírun. Respect ta ní fáwọn ìmọ̀ọ́mù wa náà ni. Ká sọ pé corporate kìíní ni ibi tá a fẹ́ lọ náà pọ̀, but a mọ̀ pé àwọn àrólé ànábì làjọkùn tí lọ́sàn-án yìí. Alhamdulilayi rabbil alamin. Ọlọ́run á fún yín ládàá, afa ọ̀nà ládàá. Sọlọ́ alánàbí karim.
Máa pe bàbá wa Alhaji Sọ́lì kọ́ bá wa ṣe vote of thanks. Vote of thanks, sir. Ká gbóhùn yín náà, sir.
Tó Imam Ariyadi, wọ́n ní ẹ wá bá a dúpẹ́ lọ́wọ́ àwọn jàmá.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه ومن والاه وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Ní orúkọ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, ní ìgbẹnusọ fún àwọn bàbá wa tí wọ́n jẹ́ chief imam ní ààyè alibarika tá a wà yìí, ní ìgbẹnusọ fún bàbá wa tó jẹ́ president ní ààyè alibarika tá a wà yìí, àti gbogbo àwọn jama pátápátá àti àwọn tọ́lọ́wọ́n bá ní kí wọ́n organize ètò yìí, wọ́n ní ká sọ fún ẹ̀yin bàbá wa imam pé jazakumullahu khairan. Ohun tó dá wa lójú ni pé téèyàn bá ti jáde láti lọ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn àbí láti lọ ṣe nǹkan kan nítorí ọba Allah, táníyàn rẹ̀ bá ti wà pé torí Ọlọ́run lòun fi ṣe, gbogbo ìṣẹ́jú tó bá wà ń bẹ̀, Ọlọ́run fi sínú mísánà sanati rẹ̀ ni. Gbogbo àwọn ẹ̀kọ́ tá a kọ́ ń bílẹ̀ ní kọba Allah subhanahu wa ta'ala kó jẹ́ kó wúlò fún wa. Gbogbo àyè tá a dì mú ní mọ́ṣáláṣí láwọn àyè ẹ̀sìn, kọba Allah azza wa jal kó má ba ibẹ̀ jẹ́ fún wa. Ìmọ̀ tá a ti mọ̀ tẹ́lẹ̀ yìí tá a túmọ̀ yìí náà, kọ́lọ́n kó ṣàlékún rẹ̀. Wọ́n ní ká sọ fún wa pé jazakumullahu khairan. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Jazakumullahu khairan. A wà á pé ìkànnà àwọn ìmáàmù Àríkéwúyọ̀, ẹ bá wa ṣe closing dua, àdúrà ìkásẹ̀ ètò ńlẹ̀.
Alhamdulilayi rabbil alamin. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run wa. Gẹ́gẹ́ bàbá wa ìmáàmù wa nílẹ̀ kí ṣe máa ń ṣe tí wọ́n máa ń sọ, tó bá di ọwọ́ gbẹ̀yìn báyìí, àwọn tá a ti máa ń wá, Wọ́n á ní àwọn tún àsìkò yìí invite wa o, kọ́lọ́n kó jẹ́ Kẹ́mi wọ́n ó di ìmáàmù náà ni wọ́n ń bọ̀ wá yìí. Wọ́n ní kọ́lọ́n jẹ́ àdì ẹ̀mí o, tó bá ti ń di May 1st, 2027, ìjókòó mi báyìí yóò tún wáyé. Àwa abẹ́ Ọlọ́run gbogbo wa, kọ́lọ́n jẹ́ Kẹ́mi wọ́n ó dìgbà náà, kọ́lọ́n kó ṣọ́ wa dìgbà náà, kọ́lọ́n kó tún jẹ́ kí ìlú wa ó ti já sọ̀rọ̀ ju báyìí lọ. Abẹ́ Ọlọ́run, gbogbo ibi tí wàhálà wà ní Nàìjíríà, kọ́lọ́n bá kakú ń bẹ̀. Èyí tí ń bá ọmọ ìyá wa ní Kwara, kọ́lọ́n bá wa mú kú. Èyí tó bá ọmọ ìyá wa ní Jos, kọ́lọ́n kó bá wa mú kú. Èyí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní Iran, tó ṣẹlẹ̀ náà ní Palestine, kọ́lọ́n dákun, gbogbo àwọn tí ń jẹ́ ọ̀tá Islam, kọ́lọ́n bá wa pa wọ́n rẹ́ pátápátá, kọ́lọ́n bá wa fàlàáfíà sí gbogbo ayé. Allahumma Amina fi awtanina wa walli umurana iyarana wala tuwalli umurana shirarana warfa maqtaka wa ghadabaka anna wala tusallit alayna bisunubina man la ya'afuka fina wala yarhamna برحمتك يا أرحم الراحمين. ربنا آتنا في دنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصل وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك وأتوب إليك. وآخر دعوانا أن الحمد لله رب العالمين.
Jazakumullahu khairan. Kọ́láwọn bá kó ṣọ́ wa tayọ ẹ̀mín àmín. Ẹ ṣeun ẹ̀yin mọ́mù.